Alhamdulillahi Rabbil Alamin. Adé ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba wo? Ọba aláàánú. Ọlọ́run wo lọ́ba tá a dá ọpẹ́ fún? Ọba alátìlẹ́yìn. Ọlọ́run ọba wo lọ́ba tá a dúpẹ́ fún? Ọba alágbára. Ọlọ́run wo lọ́ba tá a dá ọpẹ́ fún? Òun náà ni ọba onímọ̀. Alhamdulillahi Rabbil Alamin. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá àgbáláyé. Irú ọpẹ́ tá à ń dá fọ́lọ́ náà, irú ọpẹ́ tá a lè dojú ẹ̀kọ́ ọmọ ànábì Ádámà tọ́jọ́ pọ́lọ́ nìkan náà lọ́ba tá a lè fún. Ọlọ́run ṣàìgbọ́ pé gbogbo wa o. Ahamuduhun. Adá ọpẹ́ fọ́lọ́ ọba alágbára. Ọba àwọn ni ọba tó jẹ́ pé man yahdillahu fala mudilla lahu. Ẹni Ọlọ́run bá ti fojú ẹ̀ tó bá ti fẹsẹ̀ rẹ̀ mọ̀nà, kò sẹ́ni tí ó sì rú ẹni bẹ́ẹ̀ lọ́nà. Ẹni Ọlọ́run bá ní mo sọ ní mùsùlùmí, kò sẹ́ni tó sọ di kèfèrí. Ẹni Ọlọ́run bá ní mo sọ dolówó, kò sẹ́ni tó lè sọ dolòṣì. Ẹni Ọlọ́run bá fún lálàáfíà, kò sẹ́ni tó ní káìsàn ọmọ jẹ́ tiẹ̀. Ẹni Ọlọ́run bá pè lẹ́ni yìí kò ní kábùkù láyé. Ẹni Ọlọ́run bá pè lọ́lọ́gbọ́n kò ní dómùgọ̀. Ẹni Ọlọ́run bá pè láàfáà kò sẹ́ni tí ó yí padà. Wa man yudlil fala hadiya lahu. Ẹni Ọlọ́run bá dojú ẹ̀kọ́ gbó, tí gbogbo àfáà yìí bá ń ṣe wá sí fún, kò ní gbọ́, kò ní gbà. Kí ló dé orí bẹ́ẹ̀? Waja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan fa'aghshaynahum fahum la yubsirun. Ọlọ́run ọba ló mú èdìdì tó fi di etí wọn, ó fi di ọkàn wọn, ó lọ́la ká ìwọ́n padà, ó di wọn lójú kò jẹ́ wọ́n ríran, ó di etí wọn kò jẹ́ wọ́n fi gbọ́rọ̀, ó dà láàkà ìwọ́n kò jẹ́ wọ́n lè ronú. Fala hadiya lahu. Kò séèyàn tí ó lè fi wọ́n mọ́nà. Látara kí ni? Ọlọ́run ti jẹ́ ká mọ̀ pé orí ibẹ̀ náà ni wọ́n mọ̀ wà. Ansarita wọn am lam tunziruhum fahum la yu'minun. Ẹsẹ̀ wá sí fún wọn, ẹ̀ẹ́dì ẹsẹ̀ wá sí fún wọn, Ọlọ́run ni wọn ní gbọ́kàngbà. Àwọn táwa ríra wa tá a bára wa nínú Islam. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ fún Ànábì wa Muhammad. Ọlọ́run ọba àwọn ọba tá a dá ọpẹ́ fún. Ọba tí ò da àlámọ̀rí wa rú. Bàbá fẹ́ yìí rẹ̀ wọlé. Kò sí tá a fẹ́ gbọ́dọ̀ ọba fà. Àwa náà sì máa ń sọ níbi tá a wà yẹn náà pé tọ̀ ajẹ́rìí wípé ojú ọ̀nà táwa náà wà lójú ọ̀nà. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bàbá ń jẹ́rìí lónìí, Ìsìlámù lọ́lọ́run sì ní àjẹdà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, dúpẹ́ fún Ànábì wa Muhammad. Wọ́n ṣe ẹ̀dùn la ilaha illallah. Ọlọ́run tóbi kọjá kátó wá rí ẹlòmíì ká máa fi wé Ọlọ́run. Lọ́tún ayé, Ọlọ́run tóbi débi wípé ààrẹ ní tá a lè fi wé. Lọ́sì ayé, Ọlọ́run tóbi débi pé ààrẹ ní tá a lè fi wé. Lórílẹ̀ ayé, Ọlọ́run tóbi débi pé ààrẹ ní tá a lè fi wé. Nínú sánmà ayé, ààrẹ ní tá a lè fọlọ́run wé. Láàrin àwọn àlìjẹ̀nú, ààrẹ ní tá a lè fọlọ́run wé. Láàrin àwọn màláíkà, ààrẹ tá a lè fọlọ́run wé. Kódà láàrin àwọn ànábì, ààrẹ tá a fọlọ́run bá wé. Wọ́n dáhùn ọ̀kẹ́ ṣoṣo ni lam yalid wa lam yulad. Ọba tí ò bí mẹ́tẹ́nì kankan ò bí. Wa lam yakun lahu kufuwan ahadu. Àwọn ará ní tá a lè fi gbé ọlọ́wọ́ ọba náà nípa agbára rẹ̀. Bọ́pá yẹn kò sẹ́ni tí ó bí. Bọ́sọ̀ yẹn lólówó kò sẹ́ni tí ó bí. Bó bá ìsànsẹ́ rú ẹ̀ kò sẹ́ni tí ó bí. Bó fẹ́ rú ẹ̀ lálàáfíà kò sẹ́ni tí ó bí. Bó ṣe yẹn lálàánú kò sẹ́ni tí ó bí. Látara bọ́lọ̀ tí ń jẹ́ náà ni pé àdé akú wa abùkọ̀. Mo ń pa àwọn kan lẹ́kún, mo sì ń pa àwọn kan lẹ́rìn. Ajẹ́rìí wípé Ọlọ́run ọba lọ́lọ́run ọ̀kan ṣoṣo ni, kò bí mẹ́rin kò bí kò sì ní bí láéláé. Ọlọ́ba tí ò bí ma ti ń fà wá lọ́mọ bí. Wa ashhadu anna sayyidana wa mawlana Muhammad abduhu wa rasuluhu.